Ẹ̀yin alágbára ayé, ẹ lọ ṣọ́ra o. Ẹ̀yin táyé bá ń yẹ, táyé bá ń yẹ yín, ẹ lọ ṣọ́ra o. Ẹ tẹ ilẹ̀ pẹ̀lú ẹ̀sọ̀ pẹ̀lẹ́, ilẹ̀ ń yọ̀. Èní la rí, kò sẹ́ni tó mọ̀la o. Ọlọ́run ni ọba ńlá tó fọba jẹ. Tí wọ́n bá gbágbára lé yín lọ́wọ́, ẹ má ṣi agbára lò ó. Pẹ̀lẹ́ òun ni eégún àgbà ń jó. Ẹ káàbọ̀ sórí ètò Ó Deep Gan. Ọ̀rọ̀ ọba tí ó ń ṣe ìdájọ́ ọkùnrin kan ní gbangba. Ọkùnrin náà ń ṣe ọmọ kékeré, àgbàlagbà ni wọ́n, tó dẹ̀ jẹ́ pé ọba ìlú kan ní ìpínlẹ̀ Ògùn tí ó dẹ̀ wọ́ bàbá yẹn ní ìta. Kí dẹ̀ ṣe pé ó wọ́ nìkan ṣe ni àwọn ọmọ gànfẹ́ àbí ọmọ rights àbí àwọn palace boys àbórúkọ yòówù kan pè wọ́n, àwọn tó jẹ́ bíi ẹmẹ̀wà àbí wọ́n tẹ̀ lè jẹ́ ẹmẹ̀wà, ṣé Sàngbè ni àbí kí la fẹ́ pé, kí ni Yorùbá máa ń pè àwọn èèyàn tó ṣàjẹ́ bíi PA or bodyguard fún kábíyèsí? Ibi tí wọ́n bá pè lórí wọn kì í fi bẹ̀ tẹ́lẹ̀. Mo ti kí n káàbọ̀ sí orí ètò Ó Deep Gan eléyìí nítorí ta bí nǹkan ṣe ń lọ láwùjọ wa, ó yẹ ká máa pera sí àkíyèsí. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ jọ, ẹ bá mi click subscribe button yẹn yá, ẹ tẹ̀ ẹ ṣe gan ni, ẹ bá mi tẹ̀ sójú ẹ yá, kí ẹ dẹ̀ bá mi click notification bell so that ẹ máa receive our videos wa, kẹ́ ẹ dẹ̀ bá mi like video yìí. Wọ́n ní Ifọ̀ ni ó ti ṣẹlẹ̀. Mò ń pẹ́ sọ tẹ́lẹ̀ ní, ṣùgbọ́n ọ̀rọ̀ tó bá ti ṣojú ìlú kò tún farasin mọ́. Ifọ̀ ń ṣe ibi tí mi ò mọ̀, ó jẹ́ àdúgbò tí mo mọ̀ dáadáa gidi. Kò sí bí èèyàn ṣe máa lọ sí Abẹ́òkúta tó bá ń bọ̀ láti Èkó, kò fò bó ṣe fẹ́ fo Ifọ̀ kọjá, àfi tó bá dẹ̀ ṣe lọ yígba bí àwọn ọ̀nà bòmíì ni. Ṣùgbọ́n ta ló fẹ́ ṣe gbogbo wàhálà yẹn? Ṣàngó, Ifọ̀ ọjọ́ wà bẹ́ẹ̀ ni Ìjàkọ́, Ìlẹ̀pa lọ dé gbogbo àwọn ibẹ̀ yẹn, Abẹ́kòkó, Bọ́ngálò. Ifọ̀ ń ṣe ìlú kékeré, ìlú tó ní ìtàn ni, ìlú ńlá ni. Tẹ bá ti kọjá Àwórì láà, tẹ ti kọjá aṣáà tẹ máa pe Ṣàngó láwórì, ẹ má jẹ́ ń lọ sí gbogbo bẹ̀ yẹn. Ṣùgbọ́n tẹ bá ti kọjá at least kí ti gbé ní Ṣàngó Ọ̀tà, ó sì ń jórúkọ mọ́tà, though controversy wà lórí ẹ̀ nípa bóyá bákan ló ṣe jẹ́ pẹ̀lú Ẹ̀gbá àti bákan ló ṣe jẹ́ pẹ̀lú Ọ̀tà, but ó sì ń jórúkọ mọ́tà. Dẹ̀ la máa fi bọ́ sí gbogbo abúlé tó wà ní abẹ́ Ẹ̀fọ́, bí abúlé Ẹ̀gbá ló sòpọ̀ ńbẹ̀, bí ìlú Ẹ̀gbá ni. So ẹ̀yin Ẹ̀gbá, bá wa o báyìí sí n kò ń ṣẹ̀gbá o, ṣùgbọ́n ohun bàbá kábíyèsí Ifọ̀ ìyàn ṣe yẹn, ṣó kú díẹ̀ o, ó kú díẹ̀ káàtó. Mo lè má mú èdè Ẹ̀gbá, mo lè má mọ̀ sọ, ṣùgbọ́n nǹkan tí ọba Ifọ̀ ṣe ẹ, táwa bá jáde ní orí channel yìí, kì í ṣe àfẹ́ máa ń fèsì individual láti máa wá, àfẹ́ máa jẹ́ kọ̀rọ̀ wá dálé bóyá èèyàn kan pàtó, bí ó ṣe pé ká wo bí àwo ni àwùjọ ṣe lè kẹ́kọ̀ọ́, torí à ń wá àwùjọ tó máa da. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ lénìí, ọ̀rọ̀ tán ní lọ́la, àti pé a máa ń kẹ́kọ̀ọ́ lára gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ojoojúmọ́ ni. Kò sẹ́ni tí ò kì í ṣe àṣìṣe, ṣùgbọ́n àwọn kankan wà tó jẹ́ pé ìwà ó ti di bárakú fún àwọn tí wọ́n wà ní ipò ní àwọn ibìkan ní ilẹ̀ Yorùbá, pàápàá àwọn ìlú tó bá ti wà, tó ti lajú, tó ti wà ní ìgboro. Ó máa sábà jẹ́ pé torí tẹ bá lọ sí àwọn ìlú nínú nínú lọ́hùn nílùú òkè àbí láwọn ìlú tó tún wọnú wọnú, ẹ rí pé ara àwọn tó wá tó bá mi mọ bó ṣe rí ń sìn o, ara àwọn tó bá fi sí orí adé àbí ipò ń bẹ, ara wọn máa ń balẹ̀ ju àwọn tó bá jẹ́ pé city ní ìgboro bíi town. Ifọ̀ tó jẹ́ ibi tí train gbà kọjá láìpẹ́ láti ayé tó ti pẹ́ jìnnà jìnnà lọ sí gbogbo Sojú Olú, lọ sí Ìlàró, train gba Ifọ̀ kọjá. So Ifọ̀ náà, local government yẹn ló padà ló control lọ dé gbogbo, ló lọ dé Òjòdú Bágà yẹn. Ifọ̀ ń ṣe bí kékeré ibi tí kábíyèsí yẹn jọba lé. Tó bá jẹ́ kábíyèsí Ifọ̀, ẹ mọye baálẹ̀ tó máa wà lábẹ́ wọn. Nǹkan tí èmi rí sí ọ̀rọ̀ òun ni pé lákọ̀ọ́kọ́, wọ́n á ṣèdájọ́ bàbá yẹn, ẹni ẹlẹ́ni. Mi sọ pé ẹni yẹn bóyá ó ṣe àbí kò ṣe o, ṣùgbọ́n láyé 21st century yìí, ṣe rí tẹni tó dé la rí, tẹni tó kàn a ò mọ̀. Tí irú nǹkan bẹ́ẹ̀ bá ń ṣẹlẹ̀, tí a bá tètè jáde sí i, kí oníkálukú ká sọ pé irú ìwà báyìí kò tọ́ láwùjọ, kò wà acceptable, nígbà míì ó máa àwọn people yẹn wọ́n máa rò pé àwọn ní agbára ni. Ṣe rí púpọ̀ náà àwọn kábíyèsí, àwọn kan ń sọ̀rọ̀ nípa kan ọba kan tó wà ní gbogbo ọ̀nà bíi LASU nǹkan kan bẹ́ẹ̀, mi fẹ́ máa dárúkọ torí pé eléyìí tí Ifọ̀ yìí ó gbéra ẹ̀ síta ni. Mo dẹ̀ rí pé mo ti sọ pọ́rọ̀ tó bá ti ṣojú ìlú kò ṣe farasin eléyìí aláti sọ. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pọ̀ àdí kábíyèsí, orí adé ni wọ́n, torí tí wọ́n bá ń ṣọmọba ni wọ́n ní fi wọ́n jọba. Kì í ṣe political appointment, ńṣe ló jẹ́ traditional institution ni. Ara àwọn nǹkan tí àwọn ìjọba, àwọn tó ń mọ àwọn orí adé yìí, tó ń mọ̀ wọ́n tán, tí wọn kì í ṣe ní ìbọ̀wọ̀ fún àwọn ọba wa, òun lẹ́ ń rí i. Púpọ̀ náà tó padà wá di ọba ní àwọn city cities, ẹ jẹ́ àpè wọ́n sí or big towns, let's call them big towns, púpọ̀ nínú wọn, wọ́n ní entitlement mentality.
Ṣe rí, tí wọ́n bá béèyàn nílé ọba, wọ́n ní pé èèyàn lè rí ọmọ ọba kó má rí dànsákì. Tẹ́ bá rí sáàkì, tẹ́ bá rí àwọn tó jẹ́ bíi Dáúdù ni ọmọkùnrin àkọ́kọ́ máa ń jẹ́ bíi, but sáàkì láwọn tó jẹ́ pé ipò ọba tọ́ sí, bí àwọn tó jẹ́ bíi pé àwọn ní the next in line. Ó ní ní ìdílé ọba, ní royal houses, royal palaces, ó ní ọ̀wọ̀ tí wọ́n fi ń wọ ọmọ ọba. Ó dẹ̀ ní bí wọ́n ṣe máa ń raise ọmọ ọba, nítorí pé ó kàn jẹ́ pé àwọn òyìnbó náà da gbogbo system wa rú. Òun ní ọba ni ó ṣe wá ló ti wá di two for ten kọ́bọ̀ lójú gbogbo àwọn èèyàn wa, torí wọ́n ti gbé wọn sábẹ́ local government chairman. Àwọn òyìnbó yẹn, wọ́n so bà traditional institution wa jẹ́ débi pé àwa gan, àwa Yorùbá àṣọ ní àwọn ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ibi káàkiri táwọn òyìnbó yẹn ti tán ti mú alẹ́rú, wọn ò sọ̀rọ̀ ní ìbọ̀wọ̀ fún ipò àti àpèrè ọba, torí tí kábíyèsí bá respect ara wọn ni, kò ní jẹ́ ó lè jẹ́ wájú palace mi mọ̀ bí tí nǹkan tó ti ṣẹlẹ̀ o, kò ní jẹ́ irú nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ọba ní àṣẹ, tọ́ba láṣẹ. Ṣe rí agbára tó wà ní ọwọ́ kábíyèsí, ojú ìtàn lò yẹn lọ. Agbára wọn bá pé wọn ò ní that orientation, wọn ò ní that, wọn wà cultured, wọn ò really ṣe rí gbogbo nǹkan tó ń pè ní pèbí yẹn. Pèbí yẹn, àwọn èèyàn máa ń rò pé bóyá nǹkan dúdú dúdú àbí nǹkan dúdú tiẹ̀ dá anyway, nǹkan torí dúdú ni wá, but bóyá àwọn nǹkan tí gbogbo ayé tí ò gbọdọ̀ máa fojú rí ni wọ́n ṣe ń bẹ̀ ní. Ṣe rí, ó ní bí wọ́n ṣe máa ń groom wọn, ó ní bí wọ́n ṣe máa ń train wọn, ó ní bí training school ni ṣe understand, bí wọ́n máa ń culture wọn bẹ̀. Ó ní effect tí ó ní nǹkan kọ̀ọ̀kan ọlọ́jọ́ méjì, olóṣù 1, olóṣù 2, olóṣù 3 láyé àtijọ́. Ayé ìsìn náà ṣe ọlọ́jọ́ 7 àbí kọ́ má ṣe rárá. Ara àwọn education tó yẹ kán fún ara àwọn ìtọ́ni, àwọn ara àwọn ìkọ́ni tó yẹ káwọn kábíyèsí yẹn gbà. Àgbàlagbà ò kí ń mì langbalangba. Kábíyèsí kò sí kékeré ipò kábíyèsí. Bí ọba jẹ baálé lásán, ó ní ọ̀wọ̀ tó ń rí lábẹ́ ilé ẹ̀, tó ń rí náà dẹ̀, ká tó wá sọ pé ó jẹ baálẹ̀, ká tó wá sọ pé ó jẹ́ orí adé. Ifọ̀ ò kéré nínú ìlú tó wà nílẹ̀ Yorùbá yìí, historically pàápàá ni. So kábíyèsí tẹ́ ẹ rí, púpọ̀ náà àwọn kábíyèsí ìgboro wọ̀nyẹn, nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú púpọ̀ nínú wọn ni pé they do not have that training. Wọn ní ṣe rí, mi fẹ́ sọ bóyá education, because these days a lot of people are educated. Education gbà mí kò kí ń gba street lọ́wọ́ àwọn kan. Kábíyèsí yẹn fi street hàn. Kábíyèsí, mo bọ̀ forí adé o, ṣùgbọ́n eléyìí o, ẹ bá ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ. Ṣe rí, ohunkóhun tó bá wà láàárín kábíyèsí àtẹni tí wọ́n wá ṣèdájọ́ fún gbangba ẹ̀, ṣé bí kí ló take kábíyèsí láti sọ pé kí wọ́n lọ pẹ́ ní ẹ wá láàfin? Kò sẹ́ni tó kẹ́ni ẹ jẹ́ multimillionaire. Ọba ń pè ẹ́, wọ́n ní ààrẹ ń pè ẹ́, òun dífá ẹ́, ọba lọ́ba ń jẹ́. Wọn bí fáyà bá jẹ́ tó bá sọ̀rọ̀ tá ààrẹ ò fọ́re, ẹni tó bá pè wá, òun máa kọ́kọ́ lọ jíṣẹ́ ọba. Wọn ní ọba rán ní iṣẹ́ odò ọba kún, iṣẹ́ ọba ò ṣe má jẹ́, odò ọba ò ṣe torí bọ̀. Ibi tó bá lágbára dé nìyẹn. Kábíyèsí ìbáránṣẹ́ pẹ́ nìyẹn kó pàdé wọn láàfin. Gbogbo ilé tí gbogbo ayé wá gbé sórí social media ìgbéyà àṣírí wọn ìbá bò, ṣùgbọ́n Ọlọ́run tó fẹ́ túrú àwọn kan báyìí síta kalẹ̀ kẹ́kọ̀ọ́ lára ẹ̀, òun ló jẹ́ kí kábíyèsí wọ́n ṣerú nǹkan tó ń ṣe. Ìbá sọ pé wọ́n ṣìṣe ń gbangba, ṣùgbọ́n orí adé ò kì í ṣìṣe. Bàbá, nǹkan tẹ́ ṣe yẹn, bí mo dẹ̀ ṣe ń gbóhùn kábíyèsí, mi ò rò pé bóyá arúgbó lọ títí ni wọ́n, young man ni wọ́n. Ó pẹ̀lú nǹkan tó ṣe jẹ́ pé púpọ̀ àná àwọn youth wa, wọ́n rí bákan youth. Ṣe rí, kábíyèsí lo agbára, ó jáde tán, ó dẹ̀ lo agbára yẹn tán. Agbára tí kábíyèsí lò tó lò tán yìí, àṣìlò agbára ni. Agbára tí kábíyèsí ní, ẹ lo agbára yẹn tán, ṣùgbọ́n agbára tẹ́ ẹ ní ó ju ìtẹ̀ lò yìí lọ. Àṣẹ ni ọba máa ń pa, tọ́ba láṣẹ. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀, òun ni pé mò ń gbìyànjú kí n má castigate àwọn kábíyèsí, má hate àwọn èèyàn bá tó bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sórí adé, ó máa ń ṣe bákan lára mi, but mo hope pé màá lè send message yìí across. Kábíyèsí, púpọ̀ nú wọn, pàápàá ní àwọn ilẹ̀ tó jẹ́ pé ibi tí wọ́n ti ń rí lẹ́tà, ibi tí àwọn èèyàn àjèjì ti ń wá, ibi tí wọ́n ti ń rú, tí wọ́n ti ń rọ́ wá, tó jẹ́ pé àwọn ìlú tó ti lajúlajú, some of them, ìsádàkẹ́ education wọn má tó, ṣùgbọ́n lẹ́tọ̀ọ́ só yẹn. Púpọ̀ náà àwọn ìlú yẹn ń sìn náà dẹ̀ ń careful, tó jẹ́ pé tọ́ba bá tọ́ sẹ́lòmíì tí ò bá lẹ́ education gbà mí, á máa ṣòro fáwọn ìlú láti yàn, torí wọ́n ń believe pé ọba tí ò bá kàwé, ó lè jẹ́ àkóbá, ó lè fìyà jẹ̀lú yẹn. Kì í ṣe látọwọ́ ààrẹ o, ṣùgbọ́n nígbà táwọn bá jókòó pẹ̀lú ìjọba, àbí tó máa ń ṣe meeting, àbí tó máa ń jáde káàkiri, ó lè má lè gbéra ẹ̀ bó ṣe yẹ kó gbé, despite the fact pé ipò yẹn tọ́ sí wọn. Ṣé rí entitlement mentality mò ń sọ díẹ̀, ìyàtọ̀ small line ló wà between àwọn ọmọ ìgboro tẹ́ ẹ̀ rí yẹn, àwọn tout, àwọn ọmọ onílẹ̀. Ọmọ onílẹ̀ náà ni gbogbo wa, ibìkan ṣáà ti ṣẹ̀ wá, ṣùgbọ́n tó máa ní ọmọ onílẹ̀ in quote, àwọn ọmọ onílẹ̀ tó máa ń ṣe jàgídíjàgan mò ń sọ, in case tó bá jẹ́ ọmọ onílẹ̀ náà ṣáà ní gbogbo wa, gbogbo wa, kò sẹ́ni tó jábọ́ látọjú ọ̀run. But àwọn ọmọ onílẹ̀ tó jẹ́ pé wọ́n máa ń lo agbára nígboro, ara nǹkan tí ṣe rí, ta ló nílẹ̀?
Bí ó ṣe kábíyèsí, ọba ló ní gbogbo lẹ̀, ọba ló ní gbogbo nǹkan. Ló fi jẹ́ pé tí wọ́n bá dáko láyé àtijọ́, wọ́n máa ń sàn ṣàkọọ́lẹ̀ fún ọba ni. Ààyè tó bá wà, ọba máa ń relax, ọba máa ó máa fẹ̀yìntì báyìí, nítorí pé wọ́n máa ọba ò ní wọ́n máa kó nǹkan wá sí iwájú ọba ni. So entitlement yẹn, àwọn tó jẹ́ ọmọ ọba ńgbà míì, wọ́n máa ń wora wọn ní ìwò pé ṣe mọ̀ bóyá ayé àtijọ́ náà rò kàn ṣe wà, tó jẹ́ pé wọ́n máa ń lo agbára àwọn tí ò tẹ̀ ṣe bí kábíyèsí ló ṣe lè àwọn ọmọ ọba míì, àbí àwọn tó jẹ́ pé àwọn tó jẹ́ ọmọ ìjòyè, tó jẹ́ pé àwọn ọmọ nílùú, àwọn ọmọ nílẹ̀, wọ́n máa ń lo àwọn agbára yìí níbi tí kò hàn sí ayé. Òun ló ṣe jẹ́ pé ní gbogbo ibi tí àwọn èèyàn bá ti ń rọ́ lọ, tó jẹ́ pé àwọn àjèjì, tó jẹ́ pé nǹkan tó máa ń sábà ṣẹlẹ̀ nìyẹn, tí ìlú yẹn bá ti popular, tó ti gbòòrò, so wọ́n á máa sọ pé àwọn làwọn nílẹ̀ pé. Meanwhile, òun ló ṣe jẹ́ pé àlejò wọ́n máa ń sábà ṣoríire láwọn ìlú kan ju àwọn ọmọ onílé lọ, pàápàá àwọn ìlú tó bá ti jẹ́ ìlú tó ti já sí ìgboro. Àwọn àjèjì á wá bẹ̀, wọ́n á ṣiṣẹ́, wọ́n á tẹpá mọ́ṣẹ́, wọ́n á rí àwọn ibi tó jẹ́ pé àwọn opportunity tí wọ́n lè fi invest, àbí tí wọ́n lè dá ṣọ́ọ̀bù sílẹ̀, àbí tí wọ́n lè dá iléeṣẹ́ sílẹ̀, nǹkan tí ò sí nílùú yẹn. Àjèjì ló máa ń sábà mú development wá wọ inú ìlú. Ṣùgbọ́n a máa wá di lára fáwọn ọmọ onílùú, tàbí pé kán wò pé ẹ bá wa mú bẹ̀ yẹn, àbí wọ́n á talẹ̀, wọ́n á gbowó, ẹ̀tọ́ wọn ni. Wọ́n á ṣèwé, wọ́n á gbowó, wọ́n á gbowó receipt, wọ́n á gbowó lálẹ̀, wọ́n á gbowó gbá, wọ́n á gbowó àwòṣe. Tó bá ti wá gba gbowó yẹn tán, pàápàá tó bá ti wá ta gbogbo ilẹ̀ wọn tán, àwọn ẹlòmíì ò ti talẹ̀ tán o, but wọ́n ṣáà believe pé authority yẹn, pé àwọn lágbára, bí ẹni pé nǹkan wa ní, nǹkan wa ní yẹn, sense of entitlement yẹn òun ló máa ń sábà jẹ́ kí wọ́n máa ṣe bọ́n ṣe ń ṣe, tó máa ń fi jàgídíjàgan wọ̀. Tí àwọn èèyàn bá tiẹ̀ sọ pé ẹ bá wo ṣe àbí kan, wọ́n máa lo agbára lé wọn lórí. Ọmọlélẹ̀ tẹ́ rí bó ṣe develop nìyẹn o, débi pé tí àwọn ẹlòmíì ò bá fẹ́ cooperate, wọ́n tiẹ̀ lè máa cooperate gan, but tí wọ́n tó bá yí lórí wọn, òun ló di pé wọ́n yọ àdá. Láyé àtijọ́ kò rí bẹ́ẹ̀ o. Àwọn èèyàn lè máa bára wọn jàjà lẹ̀, kán máa ṣàgùn síra wọn, kán máa bára wọn ṣe kínní. Òun ló di ibi tó ń yọ àdá, òun tó ń yọ ọ̀bẹ, òun tó di tó máa gbé ìbọn lọ sórí ilẹ̀, tó yẹ pé tí ọmọ onílẹ̀ bá bẹ̀rẹ̀ wàhálà wọn, apá ọlọ́pàá ò kì í ka. Tó bá bẹ̀rẹ̀ wàhálà wọn, wí sójà, ọmọ òun sójà ò ràn. So ó níbi tí mo mú ọ̀rọ̀ yẹn lọ, ẹ rí pé mo ti kúrò lórí ọba Ifọ̀. Tá a bá ń ṣe analysis, ó yẹ kí a wò pé what is the root cause of this problem? What is the problem? We have to do, wọ́n máa ń pè ní kí ni o, àṣà láti ṣe problem analysis, ẹ ti understand, problem statement. From problem statement, a máa ṣe analysis, then a máa ṣe conclusion, a dẹ̀ máa ní recommendations. And that is the pedigree of this channel, because some people are why tí mo ṣe ń fẹnu tí rú mi, tí àwa táwa náà dá sí nǹkan báyìí is because we want a better society. Ẹnìkan ló dẹ̀ ṣe máa sọ, kì í ṣe láti kàn máa sọ̀rọ̀ sí kábíyèsí àbí anything, because Ifọ̀ kọ́ ló ṣẹ̀ wá, àpèrè Ifọ̀ kọ́ ló ṣẹ̀ wá. Individual tó occupy position yẹn, òun ni ó ṣe nǹkan tó jẹ́ pókù díẹ̀ káàtó láwùjọ. Gbọ́dọ̀ la máa ń ṣe mistake o, èkó sẹ́ni tó mọ̀ ọ́rìn kórí má mì bọ̀kan tí wọ́n ṣe yìí, ó kó wọn síta, nítorí pé bí wọ́n ṣe ń graduate, púpọ̀ nínú wọn, mentality ọmọ onílẹ̀ yẹn, mentality àwa la wà ń bẹ̀, mentality nǹkan wa ní, mentality pé wọ́n lè pàṣẹ, apàṣẹ wa ni wọ́n, mentality ẹ̀ náà gbé wá síbí. Bẹ́ẹ̀ kẹ̀, nígbà tí kábíyèsí ti mi mọ background kábíyèsí, might be a PhD holder o, bóyá ọmọwé kan àbí ìwé ọ̀tọ̀ o, ọmọlúàbí ọ̀tọ̀. Ọmọlúàbí ni gbogbo ọmọ Yorùbá. Ẹni tó bá tún wà lápèrè yẹn, ọmọlúàbí tó tún ju ọmọlúàbí ti gbogbo wa lọ ni o, nítorí pé pẹ̀lẹ́ ní eégún àgbà ń jó, ẹ̀sọ̀ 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 làwọn kábíyèsí. Ó ní bí wọ́n ṣe máa ń á ní máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan, ó ní wọ́n ṣe máa ń kọrin yẹn, òkúta ń bẹ lọ́nà, rọra mí àgbẹ̀ẹ̀sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Kábíyèsí rí jàùjàù, kábíyèsí sọ̀rọ̀ jàùjàù, kábíyèsí ìwúwa jàùjàù, kábíyèsí ìwúwa bíi ẹni tí ò lẹ́kọ̀ọ́ lé ṣe ti understand. So òun ló ṣe jẹ́ pé púpọ̀ náà àwọn people yìí, mentality tí wọ́n ti ní láti ṣe rí, wọ́n lè achieve aim wọn. Kò sí nǹkan tí wọ́n fẹ́ achieve tí wọ́n lè achieve, but they need to be more mature, they need to be more tactical, they need to be more diplomatic. Ṣe rí royalty kan tó ń pè ní royalty, òun ló jẹ́ pé àwọn olówó kan wà tẹ́ pé nígbà tó ń bá lówó tán, wọ́n á wá gbé royalty wọ̀, that is pé wọ́n á gbé ìhùwàsí àyè àti àyẹ́sí àti ẹ̀yẹ ọba. Wọ́n ń ṣọmọba o, wọ́n ń ṣorí adé o, ṣùgbọ́n wọ́n á rí i pé àwọn á máa lọ lẹ́sọ̀ọ̀sọ̀. Òun ló ṣe jẹ́ pé àwọn olówó tó bá ti tí èèyàn bá ṣiṣẹ́ iṣẹ́ tó lówó gidi tàbí tọ́lọ́run gbà fún, ìsọ̀rọ̀ sí wọn, á máa sọ̀rọ̀ jẹ́jẹ́, wọ́n á máa tẹ̀lé jẹ́jẹ́, wọ́n á máa hùwà jẹ́jẹ́. Ẹ̀ẹ́rí ọlá ìyẹn náà ń pè ní ọlá. Orí adé àti ipò ọlá ó ti dàpọ̀ nínú ọba. So ọlá yẹn òun ni kábíyèsí yóò fi hàn yìí. Ẹ wo ọjọ́ orí bàbá tí wọ́n ṣèdájọ́ ẹ̀ ní gbangba. Kí ni àwọn problem statement wa ń bì báyìí? Problem statement wa òun ni pé, àbí pé kí ni nǹkan tó jẹ́ ìṣẹ̀lẹ̀ tí à ń try láti wá ìyànjú, àti pé ká lè sọ̀rọ̀ lórí ẹ̀ nítorí ọjọ́ iwájú, pé báwo la tún ti lè ṣe káwùjọ lè dá sí i. Problem statement ni pé number one, Kábíyèsí ṣèdájọ́ èèyàn fúnra wọn. Wọ́n lẹ́tọ̀ọ́ yẹn ní ayé àtijọ́, wọ́n sì lẹ́tọ̀ọ́ yẹn lápá ibì kan dé stage kan nísìnyí, wọ́n lè interrogate yàn, ṣùgbọ́n this is a public show of shame. Normally, wọ́n lè ṣerúkọ bẹ́ẹ̀ láàfin kí wọ́n fi pẹ̀lẹ́kùtù kí wọ́n fi wádìí ọ̀rọ̀ yẹn. Now, conversation tó ń lọ láàrin wọn, ó dà pé ẹni yẹn ó ń bá ẹlòmíì ṣe, ó di bí enemy of my enemy is my enemy, pé kí ló lọ ṣe ní ọ̀dọ̀ ẹnìkan, ṣé baálẹ̀ lẹ́ni yẹn ni, ṣé igbá ni ṣá. Wọ́n rí bí ọlọ̀tẹ̀, wọ́n rí bí aṣòdì sí ipò kábíyèsí. Now, problem statement, problem tó ṣẹlẹ̀ ni pé kábíyèsí ó ń ṣèdájọ́ individual fúnra ẹ̀. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí ilé ẹjọ́ ò rí parí, tí ilé police station ò rí parí, palace ní agbára. Palace, gbogbo palace tó bá jẹ́ palace tó wọ̀ tí palace ni wọ́n ti ń yanjú ọ̀rọ̀ lójoojúmọ́. Lè ní kọ́ mú ṣìnàpọ̀, àwọn lè ní kọ́ mú iye kan wá. Ìgbà míì kò ń lawó lọ rárá, tó jẹ́ pé àwọn ìjòyè ìjòyè, àwọn ọ̀rọ̀ tó bá lelele náà máa ń kó dọ̀dọ̀ kábíyèsí. Kábíyèsí tó wá síta tó wá ṣèdájọ́ yìí, bóyá irú ọ̀rọ̀ yìí, bóyá àwọn ìjòyè, àwọn mi fẹ́ máa gbé Yorùbá yẹn fúnra wọn, àwọn tó jẹ́ associate, àwọn tó jẹ́ lieutenant ọba tí kì í ṣe ipò kábíyèsí máa so strong. Why tí wọ́n ṣe ní máa wọ́ọ́rí adé? Why tí gbogbo àwọn èèyàn nù ṣe ní máa kún gbogbo àpèrè Yorùbá báyìí nísìnyìí? So nílé ayé ta wà yìí, tí wọ́n bá ní dispute, we have the traditional system, we have our culture, we also have the institution of the court, we also have the institution of the police. The police and the court are working hand in glove. Wọ́n work and ìta máa ń pè ní hand in glove hand yẹn. Tó bá jẹ́ pé nǹkan tó lè la ẹjọ́ lọ ni pé why tó ṣe báyẹn sí mi, èèyàn kankan gbọ́dọ̀ take laws into his hands. Kábíyèsí tó bá take laws into their hands, àmọ́ orí adé tó wà ní kirikiri, nítorí pé wọ́n ṣe agbára lò ní ayé àtijọ́. Ah, well, ẹ káwọn oníṣẹ̀ṣe má wà fún mi o, but ọba lágbára débi pé ó lè ní pé kán lọ gbé orí èèyàn wá. Mi ò sọ pé wọ́n bẹ̀yàn lórí o, ṣùgbọ́n ó lágbára ìyè àti ikú. Igbákejì òrìṣà ni wọ́n, igbákejì Ọlọ́run ni ọba. Wọ́n ní agbára, wọ́n ní àṣẹ tó ní agbára jù. Mi ní wọ́n bẹ́rí o, ibi táwọn bá lágbára dé nìyẹn. Ṣùgbọ́n the system right now tó ti jẹ́ pé culture wa ti dàpọ̀ mọ́ civilization, ó dẹ̀ ti dàpọ̀ mọ́ democracy, ó ti dàpọ̀ mọ́ rule of law, èèyàn kankan ò lè take laws into his hand nítorí ojú káwọn mọ́ ni. Kí ni ọba ṣe fún màá yẹn? Wọ́n bá ṣe 25 fún ṣé bí ìta rí lórí iṣẹ́ mọ̀ nígbà mi ta bá rí fídíò, àrí beginning, àrí the end. Ẹ wo bàbá yẹn, wọ́n dẹ̀ humiliate bàbá yẹn, ó dẹ̀ kúnlẹ̀ síbẹ̀. Bàbá yẹn ò dẹ̀ bá wọn drag o. Ká tẹ̀ sọ pé bàbá yẹn ó ṣe nǹkan tó wrong fún wọn, ẹ wọ́n ṣe tìdájọ́ ẹ̀, bóyá ọmọ tó gba yẹn thug ló máa jẹ́ tó fún bàbá yẹn nígbà bóyá ìgbájú àbí ìgbàna àbí ìfọjúmọ́nu ni ìfọ́nu ṣe ti understand. Agbára gun kábíyèsí. Ṣe rí, ẹ̀gún máa ń gún àwọn tó bá wà nípò náà. A ṣáà ti rí àwọn ọba aláìmọye nínú ìtàn tẹ́pẹ́ ẹ̀gún máa ń gún wọn. Tẹ́gùn bá ti gùn yàn, ó lè jẹ́ àṣìṣe ló máa padà gbẹ̀yìn ẹ̀. Ẹ wo máa yẹn, wọ́n ṣèdájọ́ ẹ̀ níbẹ̀ yẹn, wọ́n ṣe summary trial fún, but he didn't give him a chance to defend himself and wọ́n treat ẹ̀ níta gbàgbà ń bẹ̀ yẹn. That is, ẹ rí, mo bá máa yẹn dúpẹ́ o. Bàbá tí wọ́n lù yẹn, tẹ bá rí fídíò yìí, mo bá yín yọ̀ o. Kábíyèsí tẹ̀ ṣe dáadáa, torí ó dà pé ọba, ẹ jẹ́ kí n tún kí kábíyèsí mi, mo kọ bàbá ẹ kábíyèsí fọ, mo kí yín nítorí pé ẹ tiẹ̀ wá fẹ̀hónú yín hàn, ẹ tiẹ̀ wá gbẹ́ni ẹ sí gbangba. Tó bá jẹ́ àwọn ẹlòmíì ní ẹ̀yìn sì nínú tó da, nítorí pé àwọn ẹlòmíì wọ́n á treat bàbá, á treat fuck up ẹ̀ yẹn, wọ́n á treat ẹ̀ in secret, tó fi jẹ́ pé bóyá máa yẹn lè ti dẹni àgbégbìn, wọ́n lè lọ dènà dé. Kò sí nǹkan tí wọ́n lè fojú ẹ̀ rí. Wọ́n á ṣe bí ọṣẹ ṣe ń ṣojú, kò dẹ̀ ní mọ ibi tí ìṣòro yẹn ti wá. Ebi ẹni tó mọ́tò bá gbá kọ́ ló máa mú nọ́mbà, ó lè má mọ ibi tí kinní yẹn tí ìkọlù yẹn ti bá òun. Ìyẹn mo fi bá bàbá yẹn yọ̀ tó wọ́n lè yáǹkì ẹ̀ dànù. Nǹkan tó ń ṣe ń gbangba yẹn, wọ́n ní ìwọ̀n ẹjọ́ nọ́mbà rò yẹn, wọ́n lè má bàa máa ro gbogbo ẹjọ́ yẹn. Ṣùgbọ́n ló ṣì ń ráyè defender rẹ̀ tó bá ń mú, tó jẹ́ pé ìdájọ́ oríṣìí míì náà ṣe fún kọ́. Èmi kàn wá láti sọ pé ilẹ̀ Yorùbá ṣe rí, ọ̀làjú ti dé, education ti wà. Gbogbo ibi tí àwọn orúkọ báyìí bá ti ń ṣẹlẹ̀, kí àwọn ọba wa kán jọ, kí wọ́n jẹ́ kán fi ọ̀wọ̀ fún ipò àpèrè wọn àtòrí adé. Ibi tá a bá pè é lórí ẹnì, ibi gẹ́rẹ́jẹ́ là ń bá gbà, àṣẹ wà lẹ́nu yín. Ìyẹn òun ló ṣe jẹ́ pé ẹ jọ gbogbo orúkọ báyìí tó jẹ́ pé ẹ máa tẹ human rights àwọn ẹlòmíì lójú, ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ mọ́. Àìmọye ọba tó ti ṣe àwọn nǹkan kan míì tó jẹ́ pé wọ́n á kàn déédéé lọ, àwọn èèyàn á kàn lọ ṣe nǹkan míì sí palace wọn, tẹ́ pé èéfín lẹ máa bẹ̀rẹ̀ sí ní rí. Ẹ ní ṣe tó máa báráyé nínú ẹ ní ṣílẹ̀ tẹ ò tẹ́ ṣe yìí o. Ẹ wẹ́, èmi ò mọ̀ bóyá kábíyèsí lè náà lè sọ pé wẹ́ pé bóyá wọ́n lè sọ sọ́rí o, ṣùgbọ́n ikú tó ń pojú gba ẹ̀ ni, nítorí tó bá jẹ́ nìkan ló kọ́lé síbẹ̀ yẹn ń sìn àbí nǹkan kan, gbogbo ẹni tẹ̀ wá nífọ̀ ẹni láti wà careful ń sìn, kó má jẹ́ pé kò sí bó ṣe lè tóbi tó ẹ bàbá yẹn àmọ́ at least bí ọlọ́lá ni. Ẹ wo orúbọ́n ṣe treat bàbá yẹn, ta ni wọ́n lè treat just a random citizen bẹ́ẹ̀ yẹn? If we do not talk and condemn this, Àmẹ́ tó máa pọ̀ next time. A dẹ̀ fẹ́ kí àwọn ọba kan máa take laws into their hands, kó jẹ́ pé a dẹ̀ máa ìbẹ̀rù ọba aládé máa fi gbé ìlú àbí ìbẹ̀rù gbójó tá à ní mọ̀ bí àwọn tọ́ọ̀gì náà dẹ̀ máa kọ́nà olúwẹ̀ tí wọ́n máa lu gbá bàbá lójú bí kíni. Ẹ ṣé gan, máa rí lórí the other one. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ó jinlẹ̀ púpọ̀.